Ìgbésẹ̀ bẹ̀rẹ̀ lórí gbígbọ̀pá àṣẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, amòfin àgbà kan sọ ìhà tí òfin kọ sí. Gbígbé ìgbésẹ̀ lórí ẹjọ́ tó bá ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ ni wọ́n ti júwe gẹ́gẹ́ bí àwọn ìwà ìbàjẹ́ tí ìjọba ń hù lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà kan ní Nàìjíríà, Amòfin Yomi Aliu SAN, ló ti sọ èyí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú BBC Yorùbá lọ́jọ́ Ẹtì lórí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe fẹ́ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní ọ̀pá ìṣẹ́ láìro ti ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́. Ọjọ́ Ẹtì, ọjọ́ 15 oṣù kejìlá ní Ṣọ̀ún tuntun náà, Ọba Ghandi Ọláoyè, bẹ̀rẹ̀ ètò ayẹyẹ ìgbadé èyí tí ó wá sí òpin ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù kejìlá, tí gómìnà Ṣèyí Mákindé yóò gbé ọ̀pá àṣẹ fún. Oríṣiríṣi ètò ló ti ń wáyé láàrin ìlú Ògbómọ̀ṣọ́ ní ìmúrasílẹ̀ fún ọba wọn tuntun. Amòfin Aliu wípé kò yẹ kí ìjọba ó máa ṣe ohunkóhun lórí ẹjọ́ tó bá wà níwájú adájọ́, pàápàá jùlọ ọ̀rọ̀ oyè jíjẹ. Àṣìṣe gbáà ni kí ìjọba fún ọba ní ọ̀pá àṣẹ nígbà tí ẹjọ́ bá wà nílé ẹjọ́. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.